Ǹjẹ́ àtọgbọ́n àtúntìdé olú kẹ́tẹ́kẹ́tẹ́ dé amúlẹ́nu bí ẹ̀yà ọkọ̀ òtútù ọkọ̀ tù. Ọ̀rọ̀ kan lọ láti bí ọjọ́ 3 látàrí àjò oúnjẹ kérésì, àjò oúnjẹ kérésì. Àwọn àáfàá bọ́ńtà ẹni bá jẹ́ lágbájá báyìí kàṣà báyìí. Kí ló dé tá a fẹ́ràn ká máa tara wa jẹ? Why do we like deceiving ourselves? Jàǹbá ń tà fún jàǹbára, eléte lèté yé. Lunar calendar tí gbogbo wa ń lò, ọ̀pọ̀ èèyàn mélòó ló mọ Rajab, Shawwal, Zulqa'dah, Zulhijjah? Èèyàn mélòó ló mọ̀ nínú ọmọ mùsùlùmí gan? Kàlẹ́ndà yìí lọ̀pọ̀lọpọ̀ wá sì fi ń gbowó oṣù. Kí ló dé tá a kọ́wọ́ oṣù yìí lẹ̀ pé àwọn tí wọ́n ń lò ó ṣèitọ́nì ni wọ́n àbí irinṣẹ́ èṣù? Oúnjẹ tá à ń jẹ kọ́dún yìí tó dé, tá a bá ní ká bira wa léèrè, ṣé Kírísítẹ́nì ló gbìn ín nínú oko ni àbí mùsùlùmí? Ká bira wa, àwọn oúnjẹ tá à ń jẹ gan-an, wípé iṣu tá a lọ rà, ṣé gbà tó o dé ọjà wọ́n béèrè pé ṣé Kírísítẹ́nì ní gbìn ín àbí mùsùlùmí? Ẹni tó rajà lọ́wọ́ rẹ̀ ọ̀ ṣe béèrè pé bó ló ṣe proceed ẹ̀, ṣé ó ṣe bísímìláì? Láàrin èmi àti ẹ, àwọn turkey tá à ń jẹ, ṣá mọ bí wọ́n ti ń pa á? Apá àti itan là ń rí. Process wo la mọ̀ tí wọ́n fi ń pa á? Ó yẹ kí gbogbo wa ká ti dọmọ ṣe ìtọ́nù. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà, you put it in your skull, ask yourself. Ẹdìyẹ tá a wá sọ̀rọ̀ rẹ̀ tọ́pọ̀lọpọ̀ ń pa yìí, ọjà lọ́pọ̀lọpọ̀ gan ti ń pẹ̀dìyẹ láyé ìsìn. Kò sẹ́ni tí ń gbẹ̀dìyẹ wálé tábà ní bóyá wọ́n ṣe nǹkan kan sí àbí nǹkan. Láyé tẹ́dìyẹ ti wọ 30,000, 35, wọ́n tún wá gbóúnjẹ fún ọ dànù. Tó o bá ti mọ̀ pé ò ní jẹ, ọ̀dà padà fún ló jẹ. Kọ́lọ́run mọ́ fìyẹ́ ibi ẹlẹ́tẹ̀ ìlérò pa ọ́. Á kàn mú gbogbo nǹkan kan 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 kan. Gbogbo èmi làwọn beverages tá à ń jẹ, process wo la mọ̀ tó bá? Ṣé wọ́n ṣe bismillah sí àbí kọ́lọ́hún la gbogbo wa? Ẹ̀já jáwọ́ lápọ̀ tí ò yọ̀ ká gbómi lákaná. Oúnjẹ lóúnjẹ ń jẹ́. Gbogbo eatery tá a ti ń jẹun, ẹ̀jẹ̀ abira wa. Ṣé tá a bá débẹ̀, á béèrè pé á ṣé Kírísítẹ́nì ló ṣe oúnjẹ yìí ni àbí mùsùlùmí tó ṣe bismillah sí? Kí ló dé tá a máa tanra wa jẹ náà? Mo rí èèyàn kan náà níjó ní tó ní tó bá lọ bí iṣẹ́, tó bá gbọ́ pé chọ́ọ̀chì lẹ fẹ́ lọ kọ́, kó padà, kó mọ̀ ṣe o, ó ti kún wọn lọ́wọ́ níbi iṣẹ́ ẹ̀sìn Christianity. Láàrin èmi àti ẹ, àwọn flight tí ń gbé wa lọ Mọ́kà, tí ń gbé wa lọ Saudi, ṣé ẹ̀ ń béèrè wípé pilot tó wà, ṣé Kírísítẹ́nì ni àbí mùsùlùmí? Ọ̀pọ̀lọpọ̀ Kírísítẹ́nì ló ń ṣe pilot tí wọ́n ń gbé wa lọ Mọ́kà. Kò ṣe lóhùn ò lọ. Ibi tó ti kọ ticket, ṣé àwọn Kírísítẹ́nì ló kọ ticket fún àbáwọn mùsùlùmí? Àwọn nǹkan kan wà, don't let us be daft. Tá a bá wáyé lónìí, àwọn nǹkan kan wà tá à ń tì bọnú ẹ̀sìn tó ṣe pé gẹ́rù máa kú kò bá làákàyè lọ. Mark Zuckerberg, ṣé Kírísítẹ́nì ni àbí mùsùlùmí? Einstein tó develop ohun tí wọ́n pè ní physics, is he a Christian or a Muslim? Kó máa já onífúnjẹ. Àwọn tí mo kà á lẹ̀ yìí, wọn ò nígbàgbọ́ pé Ọlọ́run wà, wọn ò sì ṣẹ̀sìn kankan. Einstein is a professor in physics and never believed God exists. Gbogbo technology tá a wá ń lò lónìí, ó yẹ kẹ́ ẹ lẹ́ẹ̀lú kẹ́ ẹ lẹ́ni tó ṣe é kì í ṣe mùsùlùmí. Má gbọ́ rédíò, má wo tẹlifíṣàn, àwọn chemicals tó fi pe paint, má wulẹ̀ lò ó. Fóònù tó ń lò, kò yẹ kó o lò ó. Kí ló dé tí ẹ jẹ́ kí wọ́n máa pè yín lẹ́lẹ́sìn mọ̀lẹ́ tẹ̀sí ń jẹ́ ó lè mọ́ yín lára? Afala taqiluna? Utilize your brain and make use of your senses. Gbogbo àwọn nǹkan kan wà tó o bá mọ̀ wípé àwọn nǹkan kan wà tánà bí ò ṣe, kò yẹ o lo fóònù, kò yẹ o wọ long sleeve, kò yẹ kó o lo tight, kò yẹ kó o lo fan. Àwọn nǹkan kan wà, you put it in your skull and think about it. Ẹ má jẹ́ kí gbogbo nǹkan ó le kókókó. We are well civilized, we are well exposed. Gbogbo ibi tí wọ́n ti gbẹ̀sìn wá, tá a bá tún sọ ẹ̀ mọ́ ní ẹ ṣé sáré là ń tẹ̀lé ni àbá ń tẹ̀lé ọ̀rọ̀ ànábì? Utilize your brain and make use of your senses.
Ẹ̀yin ọmọ mùsùlùmí torí ẹ pé tí òun ò tí ì di ẹlẹ́sìn jàgídíjàgan, bára ilé rẹ bá gbóúnjẹ fún ọ tó mọ̀ pé ọ̀rẹ́ rẹ ni, gbà á kó o jẹ́, nítorí wọn náà níjọ́ tó o bá ṣèkómọ àbó ní nǹkan ṣe, wọ́n ń oúnjẹ tiẹ̀ náà. Most of us, we go to party. Party tá à ń lọ, ṣé olópò tí wọ́n dáná, ṣé mùsùlùmí ni àbí Christian? Why are we deceiving ourselves? Ẹ jẹ́ ajápọ̀ ká jáwọ́ lápò tí ó yọ, ká gbómi lákaná. Let's live in harmony with good friends. Let's live in harmony. We are all brothers and sisters. Nígbà tí Kùránì ti sọ wípé lillahi wa rasuli, tó ní ẹgbọ́n Ọlọ́run bá gbọ́ kẹ́sì tẹ̀ láwọn òjíṣẹ́ rẹ̀, òjíṣẹ́ tiwọn nìyẹn. Ohun tí wọ́n bá preserve fún òjíṣẹ́ tiwọn, ẹ jẹ́ kò nídìí pé à ń bára wa jà lé lórí. Ìfẹ́ ní ká jọ fi bára wa ṣe. Àkànbí mo wé yìí ná. Utilize your brain and make use of your senses.